Okay, we're still on Facebook. We're back on, I guess, on our YouTube. Let's see. Let's come back out first. Yeah. Bear with me. Sometimes this does happen. All right. Let's come back here first. All right, we're back on. There was, I think there is sometimes when I'm downstairs, the internet switch over itself. We lost the Facebook, YouTube, but we're still on. I guess we're back on the YouTube anyway. Once again, a very good evening as we still continue with the broadcast. This thing does happen, but I can tell you we are back on the YouTube. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube, we lost the transmission just for about a few seconds, but YouTube immediately cut off. It doesn't hold anymore, even if there's a bit of transmission break. But we are back on from where we were earlier. I'm sure some of you see this, my data, all the time. As MKO wife was saying, the reason why MKO Abiola wanted to contest is to make sure that Nigerians are coming out of poverty. But if you look at the world data clock, 86 million of Nigerians. Ẹ káalẹ́, màmá mi Gbémilékè, good evening to you. No retreat, no surrender. Bẹ́ẹ̀ni, no sleeping on the bicycle. Tó bá ti sùn lórí kẹ̀kẹ́, ó máa ṣubú ni. So when you look at my data, you can see right there and there, 86 million, bá ṣe ń sọ̀rọ̀ báyìí, are all in abject poverty. Extreme. You know why? Because this government and the previous government and the previous people never had good intention for any Nigerian. Number one, let's even leave 1914 alone. As we were moving into 1960, they had different intention, different agenda. How many of you are aware that there will be a peaceful rally on the 29th for our father, our brother, our uncle, Chief Sunday Adeyemo, popularly known as Igboho Oòṣà? Benin Republic is still holding him. Why? Just as so many people are asking, why? Why are they holding him? Why are they still holding him? For what purpose? When we say Nigeria is never going to work, there's a reason for that. Because it is not something that the international community and so many countries around the world. Gumi just threatened all of us in Nigeria. Our politicians are not looking in the bigger picture. Let's come back here again. I'm sure some of you have seen this video. Let's watch it together.
Is building up machineries that was to work in containing crisis for Nigeria. We were privileged working with him since army headquarters to know that since 1992, sorry, since 1972, Nigeria was 12 years old as an independent state with the discovery of oil And with the performance of General Gowon then as head of state, some certain forces came together and said, it would be disheartening to see us serve this same former colony of ours as now subordinates. That was why at that material time, a new program came up on how to dwarf Nigeria. And I challenge the academia, I challenge patriots, I challenge leaders to go and search for that document and look at the arrangement of dividing Nigeria, creating crisis in Nigeria, creating differences between Muslims and Christians, creating differences between Northerners and Southerners, creating differences in Nigeria that will dwarf us. And where such things refuse to work, for causes of insurgency should be invested upon and be promoted, so that Nigeria should remain dwarf and never to grow. The fear is allow this country to be, we will all be there as subordinates working for them, and no black man should be seen, particularly in West Africa and Nigeria, as a subject should be allowed to grow. It's a challenge to the academia, a challenge to the younger ones, a challenge to all patriots and all leaders, old and young, to understand that there is a game that will never allow us to grow. We will be fighting ourselves while they are busy taking what we have. These are some of the things that Abacha went against. General Abacha went against, and he became an enemy to that group outside and to their cronies in Nigeria. Some of them are highly, highly respected elder statesmen. To me, I have seen all what persecution is all about. There is no fear. If you like, carry on tomorrow and change me out. But remember, you did it 15 years ago while I was in incarceration. Today I'm free like you. You throw a stone, we throw a feather.
I'm sure some of you have watched that. Once again, a very good evening and welcome. Early hours of this morning, I was doing a program
German anthropologist
and I was talking about archaeology. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe ní ìdájí àárọ̀ yìí. We're still on the constitution. I'm just trying to let our mind understand that if you are thinking today, 26th of October at 7 p.m., that Nigeria is going to be a better place, I beg, your mumu never do. And I'm sure you know that it's never going to be a better place. You are just waiting for your own next exit out of Nigeria in whatever ways, whether you're going to go by road, by air, you are just waiting for that opportunity to say bye-bye to Nigeria. But who are we? One of my mother in Belgium sent this to me. Let's watch it together.
Leo Frobenius led an expedition to West Africa and visited Ife.
I do not own the copyright to this.
For a few weeks in 1910, Frobenius carried out excavations and unearthed many terracotta
Did you hear that? In 1910, that was 4 years before the fraudulent amalgamation. 1910, somebody traveled to Ile-Ife. Nígbà yẹn, a kì í ṣe Nàìjíríà. Nígbà yẹn, àwọn ọba yẹn ò ní sọ pé inú Nàìjíríà tá a wà o, ẹ̀ka ṣe sùúrù fáwọn olóṣèlú. We had our own ways of running our affairs in 1910. But today now, everybody is saying make we wait.
And stone heads. But he was also shown a brass head, which he was told was Olokun, the Yoruba god of the sea.
Olókun, Olókun, Olókun. This was in 1910. Somebody, an archaeologist. Let me rewind again. Then I'm not going to say anything. We watch it together. It's less than 3 minutes. So ìwọ tó bá ń sọ pé I am a proud Nigerian, I am just trying to tell you that before 1914, some one of the archaeologists traveled down to Ile-Ife and he was able to find some few things. In 1910, nígbà yẹn kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà until òyìnbó wọ́n dọlọ́gbọ́n, wọ́n da gbogbo ẹ̀rú. I remember these sculptures when we were in secondary school, and I'm told that some of them are still now held at the British Museum. Mo sì máa gbé yín lọ síbẹ̀. I'll find time to go to British Museum and hopefully we will pick some of the This conversation and I will have my own proper picture. But this one does not belong to me because YouTube to send message to me the moment I posted on my YouTube that the copyright is on it, but that's not a problem. Let's watch it together now.
A German anthropologist, Leo Frobenius, led an expedition to West Africa and visited Ife. For a few weeks in 1910, Frobenius carried out excavations and unearthed many terracotta and stone heads. But he was also shown a brass head, which he was told was Olokun, the Yoruba god of the sea. He photographed it for his book, The Voice of Africa. It bears a striking resemblance to the head of Ife in the British Museum. In January 1938, a man started digging the foundations for a new house in this compound, not far from the royal palace of the king, or Oni of Ife. As the work progressed on this site, a total of 18 sculptures were unearthed. Many were lying just a few feet below the surface, and one of them was the head now in the British Museum.
We can really say that the Ife metal heads were discovered twice. They were discovered for the first time by Frobenius in 1910. But that was somehow forgotten, and then they were rediscovered again in the late 1930s, and once more caused a sensation.
This sensational and unexpected new find was reported with great enthusiasm by an American anthropologist, William Bascom, for the Illustrated London News. Such was the high quality of the work that he likened the unknown people who made them to the great Italian Renaissance sculptor, Donatello. He wrote, "Little that Italy, Greece, or Egypt ever produced could be finer, and the appeal of their beauty is immediate and universal." Most of the heads unearthed in 1938 remained with the Oni of Ife. These are casts of some of them held in the British Museum collection. The sight of such a large group of refined naturalistic work had a profound effect on Europeans. But the idea still persisted that they couldn't be the work of Africans. In his article, William Bascom wrote, "How in a comparatively obscure corner of this vast and backward continent could an
Ẹ̀gbọ́n kan tó pè wá obscured backward continent, obscured backward lẹ́yìn wo kí lẹ́yìn mọ̀ and gbogbo tá a mọ̀ nísìn àní ká tún lọ àwọn kan nínú àìtí mọ̀ kankan ẹ lè present ẹ bẹ́ẹ̀ yẹn a lè ṣe bẹ́ẹ̀ yẹn. You are obscured and backward, that's you don't know.
Art and a technique have flowered that take their stand beside the best ever evolved by the elaborate civilizations
Best ever evolved in civilization. Tẹ bá lọ wo èyí tí mo show fún yín láàárọ̀, bí àgbà tí mo ṣe yẹn láàárọ̀ ni màmá mi yẹn náà lọ bá mi mú èlé jáde. And thank you very much for all our back end team, because we have them, they send, even though my phone is completely full up with about almost 20,000 pictures, close to almost 5,000 videos. Probably need to upgrade the phone. I'm talking about the iPhone tí mò ń lò. That's why I put things on the status so that people can see. And we thank you very much, those of you that monitor the status 24/7. If I don't save your number, you cannot watch my status. But we have thousands of people every blessed day. The moment I put something on my status, some of the graphics one that we can't put on YouTube and Facebook, I put it on my status. They were thinking that we were backwards. Báwo làwọn ilé ṣe lè design something like this? Níbo làwọn ilé ti wá? But now they started understanding who really we are. Our genes, genes wa ni. Kò síbi tí ọmọlúàbí kan wà, ẹ mọ̀ pé ọmọlúàbí wà níbẹ̀. And we are now saying that, look, we cannot continue with the pathway of being a Nigerian. Some say, No. We have to be Nigerians." Somebody say our Obas are delusional.
Of Europe and Asia.
You know,
I will take us to the British Museum very soon. Let's come back again out here. Remember, Also, a lot of people are calling me about this. It is only in America, not in UK. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ tí bá ń sọ pé rally rally, èyí tó ń bọ̀ ní Manchester is in November 27. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà ní gbogbo axis yẹn là ń pè on the 27th of November. But eléyìí máa wáyé ní ìjọ́ 2 sẹ́ni ní America, níwájú Benin Republic Embassy, láti lọ fi sọ fún wọn pé kí nìdí gan tẹ́ ṣe di bàbá wa mú lọ́hùn. That is the reason why this one is coming up. This coming 2 days from today, from 9 a.m. to 7 p.m. Benin Republic Embassy address, 2120 2124 Kalorama Road, NW, Washington, D.C. So if anybody is living within that area, please, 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 just think about this. Just for Chief Sunday Igboho, and please attend this rally. Wọ́n ní London ni àbá ti ya bò wọ́n, but wọ́n lọ ní Paris, and they are working towards to put one together. So and ẹ̀ẹ́dẹ̀mọ̀ tábà náà bá lọ Amẹ́ríkà ní bíbá yìí, from here, owó plane gbogbo ẹ̀. But ẹ̀yin tẹ́ bá wà lọ́hùn, ẹ lè lọ sílé lóòótọ́, àmọ́ ẹ lè attend the rally. Ẹ fi ọjọ́ kan sílẹ̀, kò pọ̀ jù fún ẹni tí wọ́n tì mọ́lé nítorí tiwa, torí pé he is comfortable. He could have decided not to get involved. Á dẹ̀ máa ṣayé ẹ̀ lọ, kò dẹ̀ síyàn kankan tó máa lọ. A lè máa pè kó má dá wa lóhùn, a ní kò tí ì yá òun, òun ò tí ready. Àmọ́ fúnra rẹ̀ ló fi rẹ̀ sílẹ̀ pé ọ̀rọ̀ ọmọlúàbí ó jẹ̀wọ́n lógún. Kò ń ṣe pé torí pé ó jẹ́ akíkanjú, no. Àìmọye akíkanjú tó wà nílẹ̀ Yorùbá náà tí wọ́n dá sí, wọ́n wò wá ran. Àìmọye àwọn tó lè sọ̀rọ̀ bíi Chief Sunday Igboho wọ́n pọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire tó yẹ pé voice tiwọn náà ó ní heavyweight, but they are not doing anything. But his voice was put together with some of these images. Tẹ́ ẹ̀ bá tẹ̀ wá rántí gbogbo nǹkan, lára ẹni tó dúró ti Chief Sunday Igboho nínú mọ́tò tẹ́ ń wò yẹn, òun máa ní Alhaji Adisa Àdògán tó pa nílé ẹ̀. Even if you don't want to go to that rally, think about Adisa, our father, àti Alhaji Fatai. Láìṣẹ̀ láìrò, ẹ dẹ̀ pa sínú ilé, ẹ gbókùn yẹn lọ. He was in that rally, very close. Ẹ jẹ́ wo bí a mo lè máa pọ̀sẹ̀ tí wọ́n ti ríbi tí. Ṣẹ̀rẹ́ tó dé fìlà dúdú yẹn kò ń ṣe tó wọ white. The next person tó black tó wà lẹ́yìn Chief Sunday Igboho, Adogan nìyẹn. That is Adogan that was killed by the Nigerian government, a Yoruba man that was killed by the Fulani government. Just the same way the late Chief MKO Abiola was killed, the way they killed Dele Giwa, the way they killed Tolulope Arotile, the way they've killed so many innocent people that we cannot even mention all their names. Ìyẹn kan sọ fún wa pé a ní bitumen, wood, gold, ẹ ṣé gan ni. Gbogbo nǹkan ta níyẹn a lè lò nítorí pé ọwọ́ Fúlàní ló wà. Is in that fraudulent constitution, and that is why we are back again on that constitution tonight. Mo kàn try láti touch our mind in different areas. So if we are not even gonna go because of Chief Sunday Igboho, ẹ jẹ́ ká lọ torí bàbá wa Adigun àti Alhaji Fatai, wọ́n níyàwó, wọ́n lọ́mọ tó fi sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sí Benin Republic, ká lọ béèrè pé kí lè dé tẹ́ ṣe dì í mú. He has no reason to be held. A dẹ̀ ti bẹ̀ Benin Republic, a ti bẹ̀jọba wọn, ẹ bá wa tú bàbá yìí sílẹ̀, jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Kò ní any offence, kò commit offence nílùú yín. Mélòó gan ni Benin Republic? Kò commit offence ní Benin Republic, kò commit offence ní Nàìjíríà. Kàkà bẹ́ẹ̀, wọ́n fẹ́ pa sínú ilé ẹ̀ ní on the 1st of July. Ọlọ́run ló ní kọ́ rí wọn pa. They wanted to kill him.
Láyé Awólọ́wọ̀.
Let's come back again into the conversation. Once again, a very good evening. Constitution is still what we are reviewing tonight. Why are we telling a lot of Nigerians at home? They say some of them are confused youth. What more? They don't understand what we are saying. Yes, the guy running the commentary background in the video gives me joy. Yes. Ó yẹ ká wá ẹni tó ṣe fídíò yẹn. It needs a big reward because that video was put together properly. And that is why the federal government was scared. They had to just go into his house to try to attack him. Mo wà lórí program lọ́wọ́, mo wà lórí program, mo wà lórí program, má sọ̀rọ̀, mo wà lórí show, á sọ̀rọ̀ later. Mo wà lórí program, ṣé kò urgent?
And concentrated in an omnibus and amorphous federal government that is characterized by inefficiency over time.
But Wole Soyinka, as a man of knowledge, has just expressed the fact. Unlike individuals that parade themselves as professors of constitutional law and constitutional lawyers, senior advocates, and the rest, who still continue to defend the 1999 constitution as if it doesn't matter the source, it doesn't matter that it's a forged document, by claiming that the people made it and it has been shown that the people didn't make it. In a suit that was filed on behalf of Anthony Enahoro, Wole Soyinka, Bishop.
So if this constitution is not our own, why then must we say they have to force election on us again in 2023? Why must we, as ọmọlúàbí, as ọmọ Yorùbá, àwọn kan ní ẹ má pè wá ní Yorùbá, ọmọlúàbí ni wá, it doesn't matter. Why then should they force it on everybody, on the other 250 ethnic groups, including the Biafrans, including the Middle Belt? Why must they force another election on us? And that is why I started with this video of 2017, when George Akinola and the rest of them were saying that Nigeria, it is too late for restructuring. Yoruba groups demand secession out of Nigeria. Simple as that. Give us referendum. That is all we need. And if this politician thinks that, oh, we're going to run a campaign of election in 2023, as in the next couple of whatever they're planning, we will also start rolling out our own campaign parallel to them. It's as simple as that. Ìjọ tó bá pè fún rally tiwọn, àwa náà máa pè fún rally tiwa. And our own rally will not gonna have one spot. It's gonna be across every part of the Yoruba land in every local government. Even if it's five people there, it doesn't matter. It is just too late. This video was in 2017 when most of us were not even thinking about the reality on ground. These were already thinking about the reality on ground.
To attack proponents of self-determination and even exterminate them. We also know the setting up of a committee to handle the issue of restructuring as led by the governor of Kaduna State, Malam El-Rufai. Our declaration. The Yoruba Liberation Command, YOLICOM, the core of the authentic representatives and defenders of the values, rights and demands of the Yoruba indigenous people, rejects the deceitful and self-serving tactics of the Nigerian political leadership and extension of the Fulani oligarchy. We now make the following declaration. That what we want as a people is Oduduwa Republic. We have no apology for this. That the Yoruba people wish to see an end to the over 100 years of bitter acrimony, ethnic rivalry, savage killings, blackmail of the Yoruba nation by some recalcitrant ethnic groups, outrage killings, for which forced millions of our people to stop going to farms and the excruciating.
Remember, this was in 2017. But they did not probably have enough of us to join them nígbà yẹn. And that is why we have to be glad and excited that every one of us now have now understand. Ẹlòmíì gan tí ó campaign fún PDP àti APC àti APGA party, wọ́n ti mọ̀ pé is a false. Even àwọn míì tó campaign fún Ọmọyẹlé Sowore in his own political party. And those of you that say that, especially some of those Nigerian youth, you can't compete with all these people that have stolen your wealth, because The campaign for election in Nigeria is all done in their houses. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ló ń sára yín sórùn. Àwọn tí mo bọ́ ṣe máa yíbò. Even professor helped them to change it, change the result. We've watched this. I don't have to be showing you the videos. Everybody knows that election in Nigeria is just another mirage. So why then should we wait? I've said it. Let us declare Yoruba nation. It's as simple as that. Declare Yoruba nation, and if the country that around the globe wants to work with us, fine. If they don't want to work with us, fine. And let the government run their own show. We start running our own affairs. It's as simple as that. We cannot be deceiving ourselves and say, a máa dúró dé àwọn òṣèlú kan. Like some of our royal fathers are saying now. Oh, Ọlọ́run ló kó àwọn òṣèlú yẹn síbẹ̀. Ọlọ́run wo ló kó wọn síbẹ̀? These are criminals. Èèyàn ló vote fún wọn, kò ń ṣe Ọlọ́run. And they've not done what the people say. Yes, we have some people that say we do not want to go out of Nigeria, but they want to be in Nigeria, but that Nigeria is not working for them.
Burden of coming from a country with the stigma of terrorism that our people have endured for a century in the history of Nigeria.
We are still enduring. This video was in 2017 and nothing has changed. The line is open should you want to join the conversation. It's an interactive platform. You can also join by Skype. What are we waiting for? Who really are we waiting for? Oh, Kábíyèsí Ọọ̀ni of Ife says we do not have that military capacity to fight the government. Nobody fight the government. Really? Nobody fight the government. So because nobody fight the government, we must continue to endure pains in our lives as ọmọlúàbí. Ẹ mọ̀ pé àwọn táwa níta gan, we are enduring pain. Bí ṣe wà nínú ilé gan nísìn, tó o bá tan heater, òtútù á máa mú bí gbìrìgbìrì ni. But back home, where we have a good weather, a good climate for our body, for our skin, for our gene, even our spirit can connect. Spirit will connect with the ground at home. And we are now thousands of miles away and we cannot even come back home. And when you come back home, you know what you get. This American woman went back home. We come back to our mother here. This woman was at home. Let's hear what she has to say. Where's she? She went home. I don't think she had a good time with the Nigerian. Okay, I'm not sure I put it on the, I think it's on the Facebook. So let's do this. Let's come back out. Then I go back in. Again, 29th. Èèyàn mélòó ló ti wà where 86 million people living in extreme poverty. How many of you know that Benin Republic, these 2 days coming, there's going to be a peaceful solidarity rally? We have a call coming from Canada. Please do call. Don't be scared to call. You can call direct or you can call on the WhatsApp. And if you want me to set up the Zoom, if you want me to set up the Zoom, I will do so. Once again, a very good evening and welcome to the broadcast. My name is Olayomi Koiki. The platform is the same, Koiki Media. As we continue to educate ourselves, free Omoyele Sowore, free Mazi Nnamdi Kanu, free everyone. Fulani cannot hold everybody to bondage. We are all entrapped species in that contraction called Nigeria. And if we do not go away from Nigeria, Nigeria might end up killing us one day. Okay, ṣé mo post the video yẹn ni? Okay, I can't find it there. All right, we're gonna post it. I can't find it at the moment, so let's just come back here. Remember this. How many of you remember this?
We will govern Nigeria honestly in accordance with the Constitution. We will strive to secure the country and efficiently manage the economy. We will strive to attack poverty through broad shared economic growth and attacking corruption through impartial application of the law. We will turn Nigeria to a position of international respect through patriotic foreign policy. Preserving the nation's future is a sacred obligation to all of us in this great party. Shall we at home continue to live in a condition where the power holding company and its successors seem only to have the power to hold us in darkness? Shall we continue in a situation where 250 of our daughters have been abducted and the government has been unable to rescue them or provide credible information about what steps they are taking?
Sweet.
Shall we live in a nation where several people were trampled to death in search of jobs in a stadium, and yet no one has taken responsibility for their death?
Tasty.
You are first and foremost a Nigerian in my eyes. I shall treat you equally as my people, my national family, my brothers, and my sisters.
Divine.
We will be a compassionate government. For out of compassion arises the truest form of wealth and progress a society can attain. This APC stands as a new party for a new Nigeria. Our government will institute new policies to realize a new Nigeria. On corruption, the government will enhance EFCC's power to investigate independently. Pregnant and poor women and children should be entitled to basic health care. When all is said and done, let it be written that Muhammad Buhari gave his all for this nation, in concern for its present condition, and a resolve to make things better for Nigeria.
And I'm sure some of you understand the message. Let's hear a little bit more from this mother.
Ṣe pọ̀ báwo ni ṣùgbọ́n mi ò fi bẹ́ẹ̀ gbèlú gbà tí mo ti kúrò. Wọ́n ṣe bí à ń produce epo náà. Ó lóye òun. Ó ní ìyà yẹn ti pọ̀ jù. Ṣùgbọ́n gbà tí mo wo ẹyin ojú ẹ̀, mo rí pé nǹkan kan bọ̀dẹ̀. Mo ní ṣé kó le tó báyìí? Àwọn ló le jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n ní táwọn bá ń ba lọ báyìí, òun ò mọ̀ nǹkan tó lè jẹ́. Nítorí dẹ̀ wá ń bà òun lẹ́rù ní pé tóun bá déwájú Ọlọ́run, àlàyé wo ni kóun ṣe fọ́lọ́run wípé kí lòun ṣe nípa ipò tó fóun. Ohun tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni àti tẹsẹ̀ wọlé, ìyà ò gbọ́dọ̀ jẹ́ aráàlú, kí ni ká ti gbọ́ nínú gbogbo àwọn tó ń produce epo, àwọn àjà máa jẹ, ìyà ò gbọ́dọ̀ jẹ wá Nàìjíríà o. Ló bá ní àti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn. Bá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò June 12 yẹn, àkọ́kọ́ ṣe option A4, àṣàṣe gbogbo ẹ̀ lábẹ́òkúta kó tó di pé a lọ sí Jos fún convention party. But ìgbà yẹn Èèyàn púpọ̀ náà àwọn party wọn SDP. Ṣé bàbá àkọ́kọ́, Bàbá Gana Kingibe, òun gangan ni ṣé bàbá. Òun ni gbogbo wọn pariwo gbà yẹn. Later wà lọkọ mi ṣẹ̀ join wọn. Ìgbà tó máa fi di pé a máa lọ sí Jos, èmi ti ń sọ fún, mo ní mo fẹ́ palẹ̀ mọ́ lọ sí Jos o, torí a lè sọ o, ní kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí olórí ilé.
She spoke quite a lot. And those that are thinking that the Fulanis are stupid, that the Fulanis do not know how the game of politics is played in Nigeria, I can assure you they are watching and they are preparing as well. And that is why this man reminds us how the game is played.
The most why you don't even ask me why am I thinking this way? Look, I am tired of being seen as a criminal in the streets of the world because we are in Nigeria. You assume that everybody is an innocent human being until he is proven otherwise.
I'm going to start from the beginning.
Let me tell you one thing. Yes, I did. Because I'm now confessing the truth. Look, what do I mean? I don't have to go and change election. But when you provide money, you give money to INEC boys to help you if they see any chance that they should favor you. You provide money to the security. All our elections in the past, I've been in this game for about 40 years. And I tell you, each time, it's not necessarily when I'm contesting election, but when my party sponsors a candidate, I would like that candidate to win election. And what we used to do before, we make provision for INEC, we make provision for security, we make provision for even agents of other parties, so that they will not raise any objection to whatever we are able to get. So whether I rig myself or not, by providing those resources, financial inducement to the officials, I am rigging election.
Do you think that we can diminish or remove that influence as 2019 approaches?
I believe so, because you see, if people are born again like me and they refuse to do it.
So he's saying that if people are born again like him, but what he did not tell you, that this entrapment called the 1999 Constitution is the bigger share of the reason why myself and you are all entrapped in a country called Nigeria, being supervised by the Fulani Hausa Caliphate, the Sultan of Sokoto, that wants to make sure that every part of Nigeria is dominated by jihadists.
Gbonigi, Dokubo Asari, Ralph Uwazuruike, and a couple of others, like Yerima Shettima, who just gave that ultimatum. He was part of the signatory to the lawsuit that was filed on their behalf by the Secretary General of the Lower Niger Congress.
I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, What is so unique about all those things that are in the exclusive list? In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. Every crime is local. And the solution to every crime is local. The earlier that senators in Nigeria summon the courage to say, we should not continue to deceive ourselves.
Nigeria. Did anybody catch anything from that? I can't even remember his name, but I'm sure some of you must have watched the video before. And a lot of Nigerians at home might have seen this group of people in 2017 and like, ah, nah, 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 nah. What are they talking about?
Her destruction of our values and the inestimable cultural genocide inflicted on our heritage by the rogue Nigerian country. It is time for the Yoruba nation to exit from this axis of evil.
But the Yoruba do not want to exit. +447594050979 is the number. Should you want to join the conversation, or you can just bring me through or bring yourself through the Skype. You can just find me on Olayomi Koiki on Skype and I'll bring you in. Kí ló dé táwọn Yorùbá ò fi kúrò nínú oko ẹrú? Thank you very much, Rachel Olútóyè. Kí nìdí tí àwa Yorùbá tí a fi kúrò nínú oko ẹrú? Why is it that we love our oppressors? You see all these mothers dancing with their own Ankara that have been given to them and their fila. I've been to some of their campaign, especially before the 2019. I had the privilege to go home. I think in 2018, mo wá ṣe padà lọ sílé ní February when that election was postponed and eventually was put together, I think on the 23rd. Kí ló dé táwọn Yorùbá tí ẹ ṣe ń feel pé ẹ lè fẹ́ kúrò nínú evil contraction tí ẹ ń pè ní Nàìjíríà? Tí bá sọ pé evil, kò ń ṣe orí ilẹ̀ wa ni mò ń sọ o. The name Nigeria that was put together, he said it all, fraudulent constitution. Ẹ ṣé gan ni, màmá wa Elizabeth. My name is Olayomi Koiki and I'm here to discuss the 1999 Constitution. Wọ́n náwọn èèyàn wọn ò fi gbọ́, they refuse to listen. Ṣé rí gbogbo àwọn tẹ́ ẹ̀ ń wò nínú picture tí mo gbé sẹ́yìn mi ní background, àwọn náà lọ tún máa jáde nísìnyí, lọ́ máa bẹ̀rẹ̀ sí ń lùlù, lọ́ máa bẹ̀rẹ̀ sí ń pariwo pé àwa la lè ṣe é. Mo tẹ̀ wo bàbá kan ní orí Channels Television. I'll see if I can bring that image up. Let's come back out again, because when I'm looking for things, I rather not, want to be disturbing you. So let's continue with this for a few seconds. Ẹ jẹ́ ká wo bàbá tí mo fẹ́ fi àwòrán ẹ̀wọ̀n yìí is the acting chairman of PDP. I'm sure his local government, they don't have electricity. I'm sure his local government does not know how many women are giving birth on a daily basis.
I'm sure his local government does not know how many children are out of school. I'm sure his local government does not know the total population of people living in that axis. But they are more interested to be part of a party and then deceive millions of Nigerians, and especially the Yorubas. Tó bá padà lọ sílé nísìnyí, a máa ní kó máa dáná, kó máa ṣẹ̀bà, kó máa ro àmàlà, àmàlà politics tó ń ṣe. We are telling them that the constitution that he is also part of. Let's hear him.
We had parallel. You wonder how the resolution process is going when the convention is just 5 days away. Well, let's speak to the man at the helm of affairs of the PDP, Elder Yemi Akinwonmi, who is the acting national
Bó ṣe dárúkọ ẹ̀ nísìn, Elder Yemi Akínwùmí, ẹ ti mọ̀ pé Yorùbá máa ní, but ó pé kó wà nínú party ẹlẹ́wọ̀n tó kó gbogbo ọmọ Yorùbá náà sẹ́yìn ẹ̀, tó ń deceive wọn pẹ̀lú ìgò tó dàbí ìgò gbàpàpàpà àbẹ́ ìrórí ẹ̀ bó ṣe rí. Eléyìí náà dẹ̀ jẹ́ grandfather tí yà ń jẹ́ ọmọ Yorùbá because wọ́n ò lè sòótọ́. Ẹwọ ẹnu ẹ̀ bó ṣe rí bẹ́ẹ̀ tó fi ẹ̀fòróró pa lẹ́nu. Elder Yemi, ẹ jẹ́ a gbọ́ nǹkan tó fi sọ.
National chairman of the People's Democratic Party, joins us this evening from Abuja. It's great to have you on the program, Elder Akinwonmi. Let me begin with one of the biggest issues that have come out, and that's the letter which was written from the lawyer to Prince Uche Secondus. I'm just wondering, how did you receive that particular letter with the contents and the issues that were raised there?
Good evening, my friend.
Good evening.
The letter in reference you are referring to, I've not seen it, but I'm aware of it. But I can answer your question very well without seeing the letter at all. Without seeing the letter at all. The convention is a property of PDP. We have been planning for it. We have almost got to the peak of it now. And any threat cannot stop, nobody individual can stop it. We will resist it. It will be resisted by PDP as a body. So no amount of threat can make us make a U-turn. Can we are ready, we are go ahead. You remember when I was sworn in, I told the whole world and
Ẹ máa gbọ́ ibi tí mo fẹ́ lò gangan, ó fẹ́ ṣe súnmọ́ bẹ́ẹ̀.
Nigeria particularly that I will not stay a day longer than the 4th of October, which the NEC agreed upon that we should terminate our working committee. And on that note, we are working towards that now. We have almost completed. You see, my office is almost virtually empty. I packed all my property, everything belonging to me personally. And virtually all of us, not me alone. We are ready to leave and we are ready to handle a transparent convention best known, which has not been seen the time before in Nigeria. Second, no need to second us.
But I just wonder how you are going to go about this. You say you have not seen that letter, so let me just give you some content from that letter. Now, his lawyer referenced previous judgments from
Ẹ máa rántí pé tó bá tí bàbá yẹn bá ti fi sọ̀rọ̀ ni máa gbé padà wá sí ẹnu ẹ̀. Ẹ rántí pé these are meant to be some elders within the Yorùbá caucus. Tá a bá ń sọ̀rọ̀ Yorùbá nísìnyí, àwọn àgbàlagbà àgbàlagbà làwọn eléyìí náà nísìnyí. To them now, they want to fix Nigeria for me and you. Bàbá yìí fẹ́ fix Nigeria, ó ń bá Fúlàní tayò. Àbẹ́rẹ́ bàbá yìí bó ṣe wò. Àbújá ló ń gbé o, bọ̀ tó bá lọ́lé aríkọ́sà máa ṣe rẹ́sì, ẹ máa ṣe rẹ́sì fún wọn, ẹ ra ẹran, ẹ ra màlúù. And this is why we need to start saying to those at home. Ẹ jẹ́ àgbọ̀n wọn tó fi sọ.
But and the PDP have army of lawyers. We have so many sons. We have many others. We have drafted our experts.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, àwọn bàbá báyìí.
They only go home once in a while. Weekend ló máa lọ sí Ìjẹ̀bú, because this one, ibi tí mo fẹ́ lò gangan nìyẹn, bò ń fẹ́ kó fẹnu ara ẹ̀ sọ ni. Tó bá lọ Ìjẹ̀bú nísìn, ṣé bí Ìjẹ̀bú àti ìlú òyìnbó, ṣé bó ṣe rí nìyẹn? Bàbá àgbàlagbà ó ń bá Fúlàní tayò lójú ara ẹ̀ nísìn, ó ń play, ó ń ṣe politics. Àwọn Yorùbá kan wá máa wà ní ẹ̀hẹ́n, àwọn bàbá délé, àwọn bàbá rere lélẹ̀, ṣé bàbá lélẹ̀ náà ṣàbáyé? Ìbéèrè ni o, because he can see that they are playing with the evil. Àwọn ilé náà dẹ̀ gbogbo wọn lọ́jà àǹfààní nígbà bàbá Awólọ́wọ̀. Let's hear from him a little bit more.
The case and treat on its merit. And our own is to report back to us the progress made, and we are committed at going ahead with the convention. So I believe that by the grace of God, nothing will stop the convention.
Ṣẹ̀rí rọ́tọ̀ máa ń pa by the grace of God, everything that will attach to God, gbogbo nǹkan ní Nàìjíríà, why must it be by the grace of God? And this man, Elder Yemi Akinwumi, ọmọ Ìjẹ̀bú kan ni. Ẹ wo tó bá máa lọ́lé nísìn, wá fún ní ọlọ́pàá bíi mẹ́ta tó máa guide ẹ̀ dé ìlú ẹ̀. Tó bá wọnú ilé, àwọn ọlọ́pàá wà níta, bàbá máa gbatẹ́gùn, kò síná, but ó ní generator, but gbogbo àyíká ẹ̀ pátápátá is in darkness. Gbogbo agbègbè ẹ̀ pátápátá, gbogbo agbègbè ibi tí bàbá yìí ń gbé as an elder statesman is all in darkness. Tó bá kú tán nísìn, kọ́lọ̀ fún lẹ́mìí gúngùn, tó bá rebi tágbà ń rè, ó dá problem sílẹ̀ fẹ́mi àti ẹ̀yin láti máa bá Fúlàní tayò lọ, because to them, àwọn rò pé àwọn lè bá Fúlàní tayò.
If whatever needful need be done, our lawyers, our experts, our lawyers, our sons, our everybody will do that. We will do that, and our team will go as scheduled.
You seem pretty sure and confident that the court's decision will swing.
Let me not bore us. But I watched that interview. It was yesterday. And you could just watch this and get angry that these are the same Yoruba elders. And they are all over. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wò wá náà báyìí, wọ́n wà nù yàrá wọn, wọ́n wà nù pálọ̀ wọn. Ọmọ náà máa kẹ̀. Èyí lẹ fi pín Nàìjíríà lé wa lórí. Where this man, àwọn bàbá dáadáa báyìí, tó ń ṣàlàyé fún wa pé that constitution, that constitution, bàbá yìí, bàbá tó sọ̀rọ̀ tán lẹ́sìn, bàbá yìí, ẹja tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Bàbá yẹn ti mọ̀ pé, is this man still alive? Because I was told whether, I'm not too sure. Kí lorúkọ bàbá yẹn jọ ẹni tẹ́ bá ń wo program yìí? Let's watch him again.
That this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine.
Did you hear what he said? Gbogbo àwọn tó jókòó yẹn, and most of them are still there. They don't have the spine. They don't have the balls. Just like that elder Akinwumi, àbí kíní kan tí mo ṣe òyìn nísìn. Àwọn bàbá yẹn, bàbá tó ń jókòó sínú air condition tí gbogbo Ìjẹ̀bú Òde, gbogbo Ògùn State, ó wà in darkness bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Bọ̀ bàbá yẹn wà l'Ábùjá, ó ń bá Fúlàní àti Haúsá, ó ń bá wọn tayò. Ó lóun ṣe PDP, wọ́n wà bẹ́ẹ̀ nínú APC, because ẹgbẹ́ méjèèjì tó wà nílẹ̀ Yorùbá nìyẹn. But the gullible PDP members are looking at him as their elder statesman.
To face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items.
68 items that does not allow you. Let me show you quickly some of the police force in England. Police force in England. They are 48 civilian police forces in the UK, 43 territorial police forces in England and Wales, a national police force in both Scotland and Northern Ireland, and three specialist police force: the British Transport Police, the Civil Nuclear Constabulary, and the Ministry of Defence. How many police forces are in UK? 43. Police workforce, England and Wales statistics. Wọ́n bá Fúlàní tayò àwọn bàbá yẹn. Statistics on the police workforce numbers in the 43 police forces in England and Wales and the British Transport Police. Cover data for police forces officers, police force, police community support officers, designated officers, and special constables. These collections covers police workforce statistics from 2010 onwards. Kí ni mò ń try láti ṣàlàyé níbí ìbá fún wa ni pé the reason why you do not have a secure area. Okay, his name is Senator Adeyeye. Thank you very much. Senator Adeyeye. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀yin ọmọ yín wà ní holiday ní England, ní gbogbo àyíká wa lọ́hùn. Túndé Adéyẹyè, mo rí yín bẹ́ẹ̀. Ṣe relate mọ́ bàbá yẹn ni wọn orúkọ bàbá yẹn Senator Adéyẹyè. Let's look at it from 2010. So in England, ní London, a ní London Metropolitan Police. Tó bá lọ sí Birmingham, let me just show you, let me see if we can just get a picture graph. I think that's what I should look for. Now, at least it gives us a kind of an idea. So what I will be doing now is, let's go to police force in Manchester. Manchester là ń lọ ní on the 27th. Àwọn tí Manchester lélẹ̀ ṣẹ̀rí bọ́ ṣe rí. Now, crime tí ó bá wà ní Manchester làwọn eléyìí deal pẹ̀lú. Wọn ò ní láti wá sí London láti wá tó wá, àfi tó bá jẹ́ necessity pé wọ́n nídìí wọn, kò dẹ́ ṣe gbogbo wọn ló máa kó wá. But n tí senator yìí tó ń ṣàlàyé fún wa pé the 68 exclusive list tí bàbá yìí sọ̀rọ̀ lé lórí, part of that exclusive list has the police force. So that means Ọ̀yọ́ State bí àpẹẹrẹ, ṣẹ̀rí bí wọ́n ṣe ń bọ́ǹbù Ọ̀yọ́ lives nísìn, ọlọ́pàá ò sí ní Ọ̀yọ́. Ṣẹ̀rí ọlọ́pàá tó wà, federal ló ní, kò ń ṣe state. Kí àlàyé yẹn lè yé yín dáadáa. Ṣẹ̀rí gbogbo crime tó ń ṣẹlẹ̀ ní Ọbádá, Ìdíròkò, gbogbo Sango Ọ̀tà, Ṣàpọ́n, gbogbo Abẹ́òkúta, gbogbo Ògùn State, Rẹ́mọ, Ìjẹ̀bú Òde, gbogbo ẹ̀ nítorí pé Dàpọ̀ Abíọ́dún kò ní ẹ̀tọ́, kò ní agbára láti sọ pé mo máa dá. Ṣẹ́rí gbogbo Àmọ̀tẹ́kùn yẹn, Àmọ̀tẹ́kùn rọ́tọ́ dálẹ̀ tí kò lè gbé, Àmọ̀tẹ́kùn tí kò ní AK-47 tó fẹ́ fi bá Fúlàní jà. So kí ni nǹkan tí kò yé yín ní gbogbo àwọn àlàyé tá à ń ṣe in everyday broadcast? Nígbà tí bàbá tí ó wà nínú Senate tó ń sọ fún wa nísìnyí pé this constitution is our biggest problem, ẹ wá ń trust gbogbo àwọn tó wà lókè mi, àwọn jẹranjẹran, àwọn dáràndáràn. You are waiting for the miracles. You are waiting for all the miracles to come and tell you that we are already in a danger state, because sórí gbogbo ọlọ́pàá tí ó yẹ kó wà ní orílẹ̀ Kogi State, Kwara, Èkìtì, Ondo, tó yẹ kó máa recruit àwọn ọmọ wa sínú ẹ̀, wọ́n tún wá lọ ń gbé ọlọ́pàá tó ń bọ̀ láti a jihadist country tó ti join ọlọ́pàá àti sójà. Let's come back here again.
68 on the exclusive list.
Constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria.
So now that everybody is aware of this constitution, is one of our problem, is a sham. The longer we continue to say we want to keep it, 68 exclusive list item. Let's go through it together quickly. These are the areas the powers reserved exclusively. Yeah?
I think iPad is dead now.
Eh?
My big iPad is dead now.
Your big iPad is dead now.
Yeah.
Okay, you take the small one and give me this and charge back, okay?
Yeah.
Mm-hmm.
Thank you, Daddy.
You're welcome. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀ tẹ́ tí rí íńtánẹ́ẹ̀tì lò, báwo lẹ ṣe fẹ́ ní all the gadget? Messed up country. Mbulawa, let's highlight as we read along quickly. We hope to bring the broadcast to an end at 8:30. Once again, a very good evening, because èmi náà fẹ́ go Mayegun General at 9 o'clock. These are the areas the powers reserved exclusively for the central government are defined. This means that only the central or federal government or Fulani government of the Sultan of Sokoto can legislate on the subject in the exclusive list. It's not in the hands of your governor. It's not in the hands of your senator. It's not in the hands of your House of Rep. It's in the hands of the Fulani government, the evil government. Thank you very much, Samson Sami. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí on all the platforms. So what are these items? Kí ló tó bá sọ pé this item? Account of the government of federation and of offices, court authorities thereof include audit of this account, those accounts, arms and ammunition and explosive, aviation including airport safety of aircraft and carriage of passengers and goods. Ẹ̀rí nísìnyí pé wọ́n ti fẹ́ ta gbogbo airport yín dànù. Wọ́n máa tà fún gbogbo àwọn Dangote, àwọn BUA, gbogbo àwọn chronics wọn. Sọjọ́ tó bá ti dé Nàìjíríà, tó bá bẹ̀rẹ̀ sí rí fúfú dè láàrin gbogbo airport, don't be surprised. Sherry, you might think that all these things is not going to happen. The longer tá a bá ń fi sílẹ̀, the more it is coming back to bite us. Ṣẹ̀rí èyí tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń ní doubt mind pé ẹ sì lè fix ẹ̀, ẹ wà nílùú òyìnbó, ẹ wà ní Nàìjíríà, ẹ wà around the globe. Ẹ ń feel pé it's not going to happen, but ó máa happen. It does not matter how long it will happen, because their agenda is to make sure that we are all suppressed, whether they are the Igbo, the Middle Belt, or the rest of the 250 ethnic groups. So when the government hold on to the 68 construction, fingerprint identification and criminal record, maritime shipping and navigation, labor, gbogbo port authority wa ó wà lọ́wọ́ Haúsá àti Fúlàní. Ìwọ ló máa ra mọ́tò l'Amẹ́ríkà, Haúsá máa dúró díẹ̀ ní port pé máa gbé bọ̀. Ẹ̀yin lẹ lọ ń ṣe wàhálà ní China, àwọn ń dúró dè yín. Ìwọ tó fẹ́ export, ó tẹ̀lé export because gbogbo product ẹ produce ẹ ó ti bàjẹ́ ó tó dé inú Àpápá port. Mo rí ẹ ń bẹ̀, Tèmítọ́pẹ́ Ọ̀kẹ́. So what is it that we are saying that you cannot just understand? We are already in danger and we are trying to get ourselves out. The next step is we need to start scaling up. We cannot continue to come and tell you these are the problem. The solution to move forward is for every one of us To determine whether we are serious. I have said it. Let us declare Yoruba nation. Ayé ò lè parẹ́. It's as simple as that. We declare Yoruba nation. We tell the international community that we have now officially exit out of Nigeria. Ayé ò lè wá sílẹ̀, kò lè parẹ́, èèyàn náà ló ń lọ, ayé kankan parẹ́. But a ṣì ń dúró pé kí UN, kí ECOWAS kọ́ wá lájà. Ìjà wo ló fẹ́ là? Èèyàn kan ló sì ń jà, èèyàn kan ló sì ń bára wọn jà. Àwọn ò tí ì bá wọn jà because a gbébọn, a dẹ̀ ní kí àwọn kan lọ gbébọn. Ìta sì ń sọ ni pé à ń sọ̀rọ̀ sáwọn èèyàn wa, à ń là yín lóye, à ń ṣàlàyé fún yín pé a ti wà entrapped nínú Nàìjíríà. Ẹ jẹ́ ká declare Yorùbá nation. It's as simple as that. Ìlú tó bá fi bá wa ṣe, kó bá wa ṣe. Tó bá dẹ̀ máa wá dìjà nígbà yẹn, kó dìjà. Àwọn kan ní ẹ, but à nìkan ogun ẹ̀yẹn má worry nígbà yẹn. Ṣé ní gbogbo ẹ à ń mú lọ́tún, à ń fà lọ́sì, bí ìgbà tíyàn ń jẹ pọ̀ mọ́ tó fi jẹ́ kó kúrò lẹ́nu. Ẹ jẹ́ ká declare Yorùbá nation, as simple as that. Yorùbá politician, tá a bá ti declare, tó o bá ti wà pẹ̀lú wa, then a máa mọ tó máa ṣòwò. If anybody who doesn't look, things is gonna get hot. But ẹ̀ ń dúró kọ́kọ́kọ́ activate nílẹ̀ Igbo káwa náà tó activate. It shouldn't be like that. Gbogbo wa láti activate together ni. But you know what? Majority of us are scared. Bí gbogbo wa bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ Yorùbá nation, tó bá jẹ́ pé ó mú wa nígbà yà gidi, ká fúnra wa ní 3 months, 6 months, ká ra ticket, kí gbogbo wa lórí airline kan láti Heathrow, láti New York, láti Canada, láti Malaysia, láti Libya, kí gbogbo wa dẹ̀ pàdé ní Nàìjíríà. Kí flight yẹn bó bá ṣe ń land, àwa bíi 2,000, 5,000, ká dẹ̀ sọ pé a lọ síbi kankan, láti airport yẹn láti máa bẹ̀rẹ̀ wàhálà. Èèyàn mélòó ló lè ṣe? Èmi ready, mo fara mi lẹ̀, èmi fara mi sílẹ̀. Ẹ fún wa ní time frame pé láti sí o, 6 months from now, 3 months from now, 2 months from now, kí gbogbo wa, kò ń ṣe pé yíyan kan máa dá lọ, àjọ máa pàdé láti Heathrow Airport. Ìjọba dẹ̀ mọ̀ bá ń bọ̀. What other option are you waiting for? Ká dágbére fáwọn èèyàn wa pé à ń lọ gbára wa sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà táwa 5,000 tàbá land láti Heathrow Airport, láti gbogbo Manchester, kí gbogbo wa ká pàdé ní the same, kí flight tó ń gbé wa lọ yẹn kọ́ mọ̀ pé àwa tá à ń bọ̀, àwa tá à fẹ́ gbà ni, kò ń ṣe pé à ń fẹnu ṣe mọ́. How many people are ready? Èmi fara mi sílẹ̀ as number one on the list. And from there, a máa sùn síta láti airport, a máa sọ fún wọn pé àní àṣe Nàìjíríà mọ̀, èyí tó bá fẹ́ gbà ní kó gbà. A lè ṣe iṣẹ́ ní gbogbo ìta náà ń ṣe ní London, Yorùbá nation náà, ó níwọ̀nba tá lè ṣe, ó níwọ̀nba tá lè ṣe. A lè bá wọn jà. Who do you want to fight in UK? We can only do peaceful rally. But tá a bá dé Nàìjíríà, ẹ̀yin náà mọ gbogbo tó máa ṣẹlẹ̀, because wọ́n á máa dúró dè wá káwa náà dé. Àwọn èèyàn wa tó bá dẹ̀ mọ̀ pé a ti gbéra, tá à ń ṣe fídíò pé à ń lọ́wọ́ plane báyìí, à ń bọ̀ nílé, wàá mọ̀ pé yes, àwọn people is serious. Kò ní jẹ́ Sowore nìkan mọ́, kò ní jẹ́ Chief Sunday Igboho nìkan mọ́, á jẹ́ gbogbo wa. Tó ẹlòmíì nísìn ee kan fi Chief Sunday Igboho sílẹ̀, tó máa wá jẹ́ òun nìkan ló máa jẹ́ front. Ó ṣe lè jẹ́ òun nìkan ló máa jẹ́ front? Ó ṣe jẹ́ Chief Sunday Igboho nìkan ló máa jẹ́ ló fẹ́ gbá front? Ṣéyàn kan lè gbá football nínú ṣé 11 ló máa ń gbá wọn náà Manchester? Èmi ò tẹ́ wo bọ́ọ̀lù anyway. If not, àkọ́ máa wá báyìí, a máa ṣe analysis, ẹ máa ṣe Zoom. Ẹlòmíì, èmi kẹ Zoom meeting bá ti di bẹ́ẹ̀ one hour, mo yọ dànù nìyẹn. We will just continue talking, talking, conversation like this. Ó dà àti ní kẹ́ pè ó dà nípa tilẹ̀ tó ń pè wá láti Libya. Ẹ káàbọ̀. Kò ń ṣe pé a máa fa ẹ ní sùúrù, kò ń ṣe pé ẹ ká pè lórí show nígbà tí mo ní à ń lọ nílé ní last year.
Mo sọ fún gbogbo yín, mo ní ká ra one way ticket. Nígbà tẹ̀lé mi nílé, èèyàn mélòó ló wá sílé? Ẹ̀gbọ́n sókè.
Hello.
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Tẹ̀rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lálẹ́ yìí wà láwọn ọ̀rọ̀ tó dùn mọ́ mi nínú ni Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn mo ti sọ lórí program màmá mi kan rí. Wọ́n ní à pé kò lè rí bẹ́ẹ̀, kò lè ṣe kinní kan. Tó dáa. Wàláì, ọ̀rọ̀ yẹn kan ló jẹ́ kí n pèsè orí program yìí lálẹ́ yìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, wàláì, ọ̀rọ̀ gidi ni Ọlọ́run. Wàláì.
Ṣé bíá Buhari máa kó gbogbo wa láti airport ni á mọ̀ nígbà yẹn.
Tó possible ni.
Eh?
Possible.
Ṣe rí wàhálà ta lè dá sílẹ̀ nígbà yẹn? Ó níwọ̀nba wàhálà tó lè ṣe ní UK o, ó níwọ̀nba wàhálà ta lè ṣe lamẹ́ríkà o, ó níwọ̀nba wàhálà ta lè ṣe ní Canada o. Lórí ilẹ̀ wa, a máa fà, a máa fà, a máa mì kìkìkìkì. Àwọn tó wà ń lẹ́gùn á mọ̀ pé yes, a wà pẹ̀lú wọn. Ìjọba á mọ̀ pa ń bọ̀, kọ́ mọ̀ pa ń bọ̀. Ìtọ́ba fi ṣe ni kọ́ ṣe. +44 7594050979. Ìjọba mọ̀ pé à ń bọ̀. Eléyìí ò ń ṣe pé a fi ń bò, à ń bọ̀, a ṣe Nàìjíríà mọ́. Ká fúnra wa ní time. If it's something that we have to plan it, ká fúnra wa ní time. Kò ní ṣe ìta máa fà bíi à ń fa kíní o. No, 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 no. Gbogbo time tá a fẹ́ fúnra wa from now should be 6 months. Láti sìn títí di 6 months, ká dágbére níbi iṣẹ́ pé à ń lọ́lé, à ń lọ bá wọn ṣe campaign ọ̀rọ̀ Yorùbá nation. Kò ń ṣe kíyàn kan jókòó síta, ẹ jáde, àwọn ọmọ yẹn, ìwọ náà nìṣó, ẹ̀yin náà nìṣó, kí gbogbo wa nìṣó, kí gbogbo wa ká nìṣó nílé, ká lọ fọwọ́ kún àwọn tó wà nílé àti Chief Sunday Igboho àtàwọn tó wà nílé àti Professor Banji Akintoye, ká lọ fọwọ́ kún wọn. That is the only way out. Nọ́mbà tẹ́ ń pè sí ẹni tó ń pè yẹn, ẹ má pè tẹ́ni tó bá yẹ pé ẹni tó fẹ́ pè sórí ètò ni, má pè sórí nọ́mbà tẹ́ ń pè yẹn. I don't know whether there's another option better than what I've said. 6 months from today, I put my name on the number one list. Murtala Muhammed Airport ládẹ̀ má gbà wọlé. But we all go together. Ta ló tó bẹ́ẹ̀? Ta ló tó gbangba gbà lọ yẹ pé yes, mo wà pẹ̀lú ẹ̀ Kóìkì? Ká dẹ̀ sọ fún airline pé àwa 200 la fẹ́, ká bá bójá máa dáwó yẹn síbẹ̀, but 6 months a gbọ́dọ̀ náà rèwọ́ ticket. One way ticket la máa rà, ara return one way ticket. À ń sọ fún wọn pé sẹ́ àwa lọmọ nílẹ̀, ní tó bá fẹ́ gbà ní kó gbà. Ìgbà wo ni kò ní di wàhálà o? Kó di wàhálà lẹ́yìn fẹ́ bọ̀, yìí fẹ́ jókòó sí ìlú òyìnbó, kẹ́ máa gbọ́ gbàás gbòós, ẹ fẹ́ lọ síbẹ̀. If not, I don't know. Even Professor Akintoye says, without a crisis. Ṣé mọ̀ pé tá a bá pọ̀ tá a bá lọ yẹn, ṣe rí tí wọ́n kóyàn 12 lọ, àwọn onílé kó gbogbo wa lọ. Àwa bí 5,000, ìbọn ló fẹ́ gbà kó wa lọ? Títí wo ló fẹ́ gbà kọjá? Ibo ló ti fẹ́ kó gbogbo wa lọ láti Nàìjíríà Murtala Muhammed Airport lórí ilẹ̀ wa, bí wọ́n kó wa lọ sí Àbújá? Àbújá wo ló ń kó wa lọ? Ó máa mo fẹ́ sọ mo, I'm sure you can start thinking of kí ló lè máa ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn. International community máa sọ pé there's a problem in Nigeria. Láti airport lọ́ti máa sọ pé there's a problem in Nigeria. Kátẹ̀ kọ́kọ́ dé kọ́ sọ pé a lè wọlé, a lè wọlé fún kíni? A lè wọlé pé kíni? Ó mà tójọ́ mẹ́ta, ẹ̀gbọ́n mi Olúgbénga, ẹ kàn sá lọ ráúráú, mo tẹ̀ gbúrò yín mọ́, mo rí mo tẹ̀ rí brake light yín mọ́. Èmi náà lọ wá wo ticket tèmi, one way lámàrà ànílà ẹni bá dẹ̀ fẹ́ ra return, fine, but we will go with the mission that we are all ready. As look, a ní láti bẹ̀rù. Tinubu ò lè máa gbé Nàìjíríà kẹ́yìn máa sọ pé káwa wà níta, káwa ń bẹ̀rù, à ń bẹ̀rù kí àjọ máa ṣe ṣẹ́rí gbogbo bó ṣe ń ṣe campaign yẹn nísìn, àwa náà máa ṣe campaign, a máa ṣe campaign ní peaceful one. Ṣẹ́rí gbogbo èyí tí wọ́n ń dánwò yẹn, tó ń kó ọlọ́pàá jáde ní Lekki toll gate yẹn, tó ń ṣe kíní kan yẹn, àmọ́ bá ṣe máa ṣe fúnra wa lọ́hùn.
Àjọ ọmọ bá ṣe máa ṣe fúnra wa tá a bá dé sàlẹ̀ lọ́hùn. Èmi fara mi sílẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Anytime tẹ́ bá ti pè, mo ready, but 6 months ní ká plan it from now. Èní ní 26, ẹ bá mi calculate 6 months from now. Àwa ń sọ pé a fẹ́ gba Yorùbá nation, àkàwé àjókòó sórí social media náà, a fẹ́ gba Yorùbá nation. PDP wá ń ṣe protest, APC ń ṣe protest lórí ilẹ̀ wa, àwa wá sọ pé a lè ṣe protest. Wọ́n máa ń ná máa kó Akeem Dosunmu gan máa sá lọ dànùdànù ní the commissioner for police nìkan tó ń bọ̀. Wọn ò ní dúró wò tán lẹ́ẹ̀mejì. Ìgbà wo ni kò ní dé stage yẹn? Ẹ fẹ́ jẹ́ kó dé stage yẹn náà la ṣe ń fà á, lẹ ṣe ń bára yín jà nínú group, lẹ ṣe ń bára yín jà nínú different WhatsApp group, lẹ ṣe ń bára yín jà lóríṣiríṣi ẹgbẹ́ wá sùn lọ. Àwọn kan máa wà as a back end, àwọn ìyá wa, àwọn ò ní láti tẹ̀lé wa, àwọn ìyàwó wa, wọn ò ní láti tẹ̀lé wa. Àwọn ló máa wá lọ pariwo fún British pé, "Hey, ọkọ mi o, ó ti wà lọ́hùn o, ẹ bá gbà mí o, ọkọ mi o, ó wà ní airport o." I can tell you, láti Murtala Muhammed, a ní kí ni a ní láti lọ sí Abuja náà, kí a ní láti lọ sí Abuja. Every one of us a máa gbéra, time zone ló kàn máa yàtọ̀ tá a máa fi dé Nàìjíríà ni. Lórí flight yẹn, energy ó máa boost ni látòrí flight yẹn tá à ń sọ̀rọ̀ over thousands of people tó ń bọ̀ nílé. Ṣé gbogbo alọ́ máa kó lọ sí Abuja lórí ilẹ̀ wa? Ah, èmi ò, no, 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 I don't think so. That's it. 6 months from now, April 26. April 26. Èmi á ra ticket tèmi, máa fi wọ̀n pé mo ti ra ticket, ìwọ náà ra ticket tiẹ̀, á lè yọ máa pàdé ní airport. Kò ń ṣe pé máa dé airport. Kí ló wá ṣẹlẹ̀ tá àríyàn kankan? Ẹ má worry nípa àwọn tó wà nílé. Ṣe rí ìtawà fi lọ ṣe yẹn, ó máa fún wọn ní àwọn tó wà nílé ready. They are ready. Àwọn ọlọ́mọ wá pàdé àwa ní airport. Ilẹ̀ máa rọ tá a máa ní kó fi ìlù àti ijó kó fi wá pàdé wa ní airport. À ń bẹ̀rù, ìbẹ̀rù ti pọ̀jù fún gbogbo wa. Ẹ jókòó sí ẹ ṣe a máa ṣe meeting 3 hours, meeting 4 hours. Níbo lèmi ti ráyè yẹn? Èmi ò ní time gbogbo yẹn mọ́ nísìn. Action la need nísìn, action la need nísìn. Hello, caller.
Hello.
Ẹ gbóhùn sókè.
Ṣé orí ètò mo dúpẹ́, orí ètò mo pè?
Ẹ ti wà lórí ètò.
Ẹ ok, mo kí yín, ẹ kúṣẹ́.
Àwa ni ẹ.
Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko.
Mo kí yín.
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀rọ amẹ́nubà yẹn, òótọ́ ọ̀rọ̀ ńlá kan ni. And again, àkọ́kọ́, ṣe rí ààbọ̀ àwọn ọba o, because tó bá sòtítọ́, ọmọ ni wọ́n bọ́ àwọn ọba.
Ẹ má tẹ ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ ọba yẹn, ẹ tẹ mú tẹ fi gbọ́rọ̀, ẹ má ẹ fọba lẹ̀ mú gbọ́.
Ẹ ní ìsọ̀rọ̀ wọ́n sọ nípa ẹsẹ̀ sọ̀rọ̀ pé àníkọ̀ ọjà, àníkọ̀
Ẹ àná kàtẹ sọ, ẹ má ẹ kàtẹ sọ pé àní bàbá mi, ẹ má tẹ ẹni kan àní.
Àwọn other country tí wọ́n gba òmìnira yẹn, ṣé wọ́n ní nǹkan ọjà kó lè fọwọ́ tó gbòmìnira ni? Ìyẹn tó fẹ́ káwọn ọmọ ni. Kọjá ẹ̀ sọ yẹn tí gbogbo bọ̀dọ̀ bá lè parapọ̀ tó bá wá sí níbẹ̀ yẹn sọ yẹn, kò sí ni ìjọba Nàìjíríà mọ̀ pé àbá wọn ṣe mọ́, àbá wọn ṣe mọ́.
Total shutdown.
Ṣé kiri bí nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn Biafra ni wọ́n jẹ́ pé ò bá àbíkú ṣe mọ́. Àwọn Yorùbá ní wọ́n pé
Ẹ wò bọ́ ṣe ní fear fún Biafra. Wọ́n wà ní ìjọba ò ní fear fáwa o. Wọ́n mọ̀ pa lọ́pọlọ lóòótọ́, bọ̀wọ̀ tí ní fear fún wa tó ibi tá a fẹ́.
Because àwa èèyàn wa, àwọn máa ní sùúrù ni, sùúrù sùúrù títí wọ́n fi.
Yorùbá ti lọ́pọlọ jù, Yorùbá ló lọ́pọlọ jù. Ẹ máa fọpọlọ ṣe. 30 years a sì wà lórí ọ̀rọ̀ Yorùbá nation.
Lórí ọpọlọ yẹn, àwọn tó ní ọpọlọ lọ́rùn lùwà yẹn.
A máa bá gbogbo tó wà ní backpack wa bá nígbà tá à ń lọ fún excursion tí tó máa jìnjìn ní.
Ibùkọ airport yẹn kan ti tà tán, airport tó gbogbo wọn fẹ́ tà ní wọ́n ti tà tán.
Bó jẹ́ airport la máa sùn, la máa jí, la máa lock gbogbo ẹ̀ pé nobody is try. Ah, oh, yeyeyeyeyeye. 6 months, April 26 is 6 months. April 26, I put my hands up as number one to go on that flight. À ń sọ fún wọn pé à ń bọ̀ ní, kò ṣe pé à ń bẹ̀rù, à ń bọ̀ ní. Gbogbo tó bá ní kó gbé pàdé wa ní airport. Gbogbo tíjọba bá ní kó gbé pàdé wa ní airport. Láti airport yẹn lọ́ọ́ ti máa sọ fún wa pé a ní right gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti padà wá sílé tí terrorists wá operate with impunity lórí ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni, a lè bílẹ̀ fún yàn kan, gbogbo alámàtọ́ tàbọ̀sowọ́pọ̀ Àjọ máa ṣe gbogbo.
But à ń dúró nísìn, ìjọ ló máa fi Chief Sunday Igboho sílẹ̀ kí òun nìkan wá máa wá lọ jàjà yẹn. Àfẹ́yẹn, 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 gbogbo ara gbogbo àníká lọ.
Nǹkan tẹ́mi kò fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá, àwọn àgbààgbà wa tó wà lókè, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n kẹ́rí kí wọ́n ṣọ̀kan tó dáa, kó má di pé eléyìí àtàkì eléyìí, eléyìí àtàkì eléyìí, ibẹ̀ ní kíní ẹ̀ ti ń dàrú wá látòkè.
Okay, all right sir, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Olúwa gbé wá.
Kò ní gbé ọ̀dàlẹ̀. Thank you very much. +447594050979. Tá a mọ̀ kó wá sọ ni ṣọmọ ní àlèwálé ni ṣẹ́rí gbogbo ìtàn threatening ẹ, you cannot come home nígbà tá a bá ya bò wọ́n, tá a pọ̀, tá a ya bò wọ́n wáyà. Oh my God, ah, tí mo mọ̀ pé mo ò sí nílùú òyìnbó nígbà yẹn lórí ilẹ̀ wa. There's little you can do. Níta lè ṣe náà ní bíbá ni pé ká máa iye yín ẹ̀rí pé bí ṣe rán tone ẹ̀ down torí UK la wà lọ́dọ̀ wa lọ́hùn. Oh. Hello, ẹ bá mute background.
Hello, Koiki.
Ẹ káàbọ̀ sà.
Ẹ mà kálẹ̀.
Ẹ kálẹ́.
Sórí ọ̀rọ̀ tó sọ lálẹ́ ìmú tí ẹ̀ tẹ̀ ẹ̀ sọ ti pẹ́. The only solution tí Nàìjíríà need òun ní nǹkan tẹ̀ sọ yẹn. Kó shut down everywhere.
Ara mi gbóná tó ń yọ eruku lálẹ́ yìí gidi.
Wọ́n bá ní ṣe kó ṣe ibi tó wà ní pé ẹjẹ́ àmà fàdúrà ràn ọ́ lọ́wọ́ ká lè wà aláàjì. Ẹ jẹ́ ká tẹ̀wọ́ pé bóyá ṣì fẹ́ jáde lọ́nà, fẹ́ jáde lọ́nà, ẹ̀jẹ̀ agbára lílé yìí ti ṣe kan déyàn mú, kò ń ṣe nǹkan yọ̀bọ̀kẹ́. Ẹ jẹ́ àti ẹ̀fí ṣíìpù ká ti ẹ̀fí tí ṣíìpù nìkan lálágbára lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí òun nìkan ni. Ìbá àjọyọ̀ kan ẹjẹ́ àkànlá fàdúrà ràn lọ́wọ́ lọ́dún kọ̀ọ̀kan máa ṣe lọ. Àdúrà ta nídìí fún wọn nìyẹn.
Káwa another set kan tún dìde ká lọ nìṣó níbẹ̀.
Ẹ wo báwọn Ìgbò ṣe ń ṣe. Ẹ gbọ́ kan tó ń sọ sí pé títí on the 6th next month.
Ó máa gbó ẹni tó bá níyàn ní South East, ẹ jẹ́ sọ fún ọ kó máa padà bọ̀ nísàlẹ̀ díẹ̀. Ó máa gbóná lọ́hùn yẹn.
Ìyá ìlú fẹ́ lọ sí
Ó máa gbóná ní ọ̀hún yẹn. Ẹni wá sọ fún ẹ pé kò ní gbóná, ó máa gbóná. Ó máa gbóná, ó máa yọ eruku. Wọ́n máa fi agbára wọn ní next month. Wọ́n máa fi agbára wọn ní next month. But àwa lè ṣe tiwa ní peaceful. Káwa kọ́ tá a bá dé Nàìjíríà, kí ìjọba kó gbogbo wa náà, kó wá kó gbogbo wa lórí ilẹ̀ wa.
Peaceful lè yanjú kínní ìyá àwọn gọ́ọ̀mẹ̀ntì terrorist ni wọ́n ò kọ́ anything. Wọn ò kọ́ anything, wọ́n ti ready. Jẹ́ pé bóyá àwọn kan fẹ́ ṣèdìbò 2023, ẹ̀yẹ́ ìgbẹ́ mọ̀ bóyá àwọn Haúsá ìbàjẹ́ kí ni wọ́n wáyé.
Hey, Ọlọ́run ọba o.
Ẹ̀kọ́ tó kù ni. Ẹ̀kọ́ nǹkan tó fẹ́ ṣe sí country yẹn.
Wáyà short internet ká tó dé ni, torí pé àwa wà ní, ẹ mọ̀ pé mo sọ ní last year ní, no, mo sọ nínú ìgbà tí mo wà nílé, mo sọ pé state kan láti máa shut down Nàìjíríà, state kan la máa paná ẹ̀. Ṣẹ́rí náà tí mo tàn yìí, state kan láti máa, because tá a bá dé, ìjọba lè fi ṣe jàǹbá fáwọn máa pa internet, á wá jẹ́ kí ó dùn gan rẹpẹtẹ. Ó máa dùn, fíìmù tó máa dùn gidi ni.
Irú ìjọ tí wọ́n wá sí chief yẹn, nǹkan tí mo expect kọ́ ni mo rí ilẹ̀ Yorùbá. Èmi wò pé ìjọ tó ti wá sílé chief yẹn, ìjọ yẹn gangan ní Nàìjíríà ti máa wó. Because àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, wọ́n kàn tó wò pé Yorùbá kọ́ jẹ́ ẹ̀kọ́ tó kọ́ fẹ́ ṣe.
Yorùbá nation now, Yorùbá nation now lórí social media báyìí.
Lórí social media.
Yorùbá nation now. Ah, no, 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 no. Ṣe rí, a ti ṣe campaign, a ti ṣe awareness, ká scale up díẹ̀, 6 months, ká sọ fún wọn pé àwa náà ń bọ̀ nílé. A ní láti fi bò eléyìí ṣe pé a fẹ́ fi bò. We are coming home for a peaceful whatever. But tó bá délé, tó bá dẹ̀ peaceful mọ̀, kò peaceful náà nìyẹn. But a lè ṣe ṣe rí gbogbo atrocity tó ń wù wá lọ́kàn, tó ń wù gbogbo wa lọ́kàn, mo ò lè ṣe nílùú òyìnbó.
Àtọ̀ wọn lè ṣe ìlú.
O tó bẹ́ẹ̀, kí ló fi bá òyìnbó fà?
Òyìnbó kẹ̀ní dá sí. Ẹ̀gbọ́n kan tí Senate Amẹ́ríkà yẹn sọ ni. Ẹ̀gbọ́n tó sọ ni ó ti parí gbogbo ọ̀rọ̀
Ẹ ṣe, back end team, for putting the number out and do the America.
Senate Amẹ́ríkà yẹn, ó ti sọ gbogbo ọ̀rọ̀ yìí tán pé kì í ṣe priority àwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ yìí yóò máa bẹ̀. Ẹ́ so kí ni òun nǹkan tí ó ń ṣàwọn èèyàn country yẹn? Like 200 million people, why say 10 million, 50 million lè fi ra sacrifice fáwọn? Ṣé kò lè ṣẹlẹ̀ ni? Ìbáyọ̀ tó lóògùn láwọn wà bẹ̀ láwọn kan ló ń pèpè kiri yẹn. Ṣé wọn ò lóògùn yìí ni?
À ń jẹ́ kó máa ń ṣe Yorùbá nation. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi.
Ṣé gan, èmi ti sọ tèmi. Ṣé òkìyàn kan, ẹ ṣé gan ni. Ṣé òkìyàn kan má tún bí mi pé ẹ ṣé gan ni. Ẹ bàbá, àṣẹdùmarè, àṣẹdùmarè, àṣẹdùmarè. Àwọn bàbá Akíntóyè wà nílé, bàbá 86. Even if he's in Benin now, he was in Nigeria. Kò kúrò Nàìjíríà, ó ń sọ̀rọ̀ Yorùbá nation. Àwa kí ni ìyàtọ̀ tí bàbá Akíntóyè sọ àti tèmi sọ? Kò make any difference. The difference is èmi lè hot díẹ̀ ju bàbá lọ, but bàbá ó wà nínú ilé, bàbá 86, àwa 40, 50, àwa jókòó síta, à ń sọ pé Yorùbá nation na, Yorùbá nation na. It's good gbogbo tá à ń ṣe yìí. I'm not condemning it, but we must tell the government that we are serious about what we want. Tó bá ń gbọ́ mi, kọ́ máa gbọ́ dáadáa. 6 months, ẹni tó bá láyè, ká jọ put it together, whatever numbers. Gbọ̀ngàn ṣe pé kíyàn kan wá ní ìyàn kan nìkan ló wá lọ. No, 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 it's not gonna work like that, no. Let's go to the next caller. Hello, ẹ̀gbọ́n mi.
Hello, Mr. Koiki.
Ẹ̀gbọ́n yín.
Ọlọ́run á fi làákàyè kún làákàyè.
Àmín.
Ìfàsì èyí tí o sọ lálẹ́ yìí, Ọlọ́run ní bá làákàyè jẹ́.
Àṣẹ Èdùmàrè.
Mo kọrin kan àbá táìmù tí mo pèpè. Mo lákòókò èyí tó ṣẹ̀ ń tó bọ̀. Because tó bá tó solution, I have one, two questions. How long la máa fi wà? Ṣọ́dún 2 ní fọ́dún 5 ni? Mo ti fi five pè mú sínsìn. What is it take? Ìkan tó take náà ni pé àwa tá à ń pariwo ń bìbà yìí náà, èmi náà tèmi sókè. Ẹ wá jẹ́ àpè global directory, ẹ jẹ́ àpè ìlànà tó wà níbà yìí. If you are now a prisoner of war, kó kúkú kó gbó wa. À ẹ̀ láì tiẹ̀ ẹ̀kọ́ tó kó wa fún agbègbè àti ẹjẹ́ professional bíbà yìí náà, ẹ lọ fẹ́ bá ti gbé bíbà yìí là ń lọ. That's the solution. A lè jókòó báyìí. United Nations ò ní pè wá pé kó wá pè fún wa.
Ìbò.
Kò kàn wọ́n díẹ̀ ní Tàlàbánù méjì. Àwa la jọ báwọn ní nǹkan pọ̀, àwa náà la máa jọ yanjú ọ̀rọ̀ ara wa. Ẹ̀ẹ́dẹ̀ sọ aláwa tá a wà lu ìbò náà là ń pọ̀ ẹgbẹ́ kiri. Táà gan bá lọlé ẹ̀rí pé tó wà lẹ́kọ̀ọ́ á dìde pé ẹ̀ kiri iṣẹ́ ìdójú ẹ̀ lẹ̀. Ọlọ́run ní bàlákà yẹn jẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ètò òkúta máa sọ ló sún mi tirẹ̀. Mo sọ̀rọ̀ kan, mo ní group tá a bá wà, tá a bá ti lè sọ pé nǹkan báyìí la fẹ́ ṣe. Ẹ tó wà ní iye báyìí la fẹ́ ná, èrè báyìí la fẹ́ rìn, ẹ jẹ́ àgbàgbé ẹ̀. Mo yẹ sọ̀rọ̀ lóòótọ́, a wà ní sún meeting. In fact, a lè lọ sí sún meeting mẹ́ta jọ mi níjọ́ òsì jọ kí la fẹ́ fi ṣe.
So grammar, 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 grammar.
Ọlọ́run ní bàlákà yẹn jẹ́ pẹ̀lú ọgọ́lọ.
Ẹ ṣé gan ni, bàbá mi. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you very much. So I've now thrown it out there. I don't expect everybody to buy the idea. Gbogbo group pátápátá, gbogbo group ni mo bá sọ̀rọ̀. Tẹ wà níta, Canada, America, Malaysia, everywhere. Ká fúnra wa ní 6 months. Ká lọlé. Àwa náà fi ṣe convention nílé. We are coming to do convention. Ntàmásọ ni we are coming home to do convention, Yorùbá convention. Wọ́n ń ṣe PDP convention, APC convention. Àwa wá scared, àwa jókòó sí ìlú òyìnbó, wọ́n tún ń dẹ́rù bà wá pé ká má wá sílé lórí ilẹ̀ wa. You think Buhari is gonna be alive for the rest of his life? No! Kò sí bó ṣe lè dàgbà tó, òun náà máa lọ. Gbogbo àwọn táwọn wò yẹn. Look, Buhari is not gonna be there forever. Even tá a bá tẹ̀, even if everything does not, bẹ́ẹ̀ bá fi pé okay, kò tẹ̀ ní go as planned. If ṣe òun náà máa wà níbẹ̀ forever? Even if he wants to be there, constitutionally, according to the fraudulent 1999 constitution, he cannot be there again. Last lap ló ń gbá lọ nísìn. Yes, àmọ̀ kan náà àwọn danger lẹ́yìn, but last lap ni Buhari ń gbá lọ. So ta lẹ wá ń bẹ̀rù gangan? Ṣé Buhari lẹ̀ ń bẹ̀rù ni, àbí Tinubu lẹ̀ ń bẹ̀rù ni, àbí APC ni, àbí àwọn MC Olúọmọ ni, àbí Koko Zaria ni, àbí gbogbo àwọn boys wọn ni? Àwọn wo lẹ̀ ń bẹ̀rù gan? Àwọn wo lẹ̀ ń bẹ̀rù? Ìbọn ọmọ Yorùbá ní gbogbo wa. Let's go back home. Báwọn ṣe ń campaign, káwọn náà máa ṣe campaign tiwa lọ. Ẹ rí energy yẹn tó máa boost. A ní láti lọ sílé ilẹ̀ family. No, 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 no. Gbogbo wa máa wà lójú kan ni. Adé máa ṣe kí ni? A máa sọ̀rọ̀. Tó bá dẹ̀ pé láti airport ní ìjọba ti fi pé, ah, no, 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 ètò ẹ̀dẹ́ yìí ẹ fi wá dá wàhálà lẹ́ni, then so be it. A kick off láti inú airport. Ah! Àwọn òyìnbó á máa sáré nínú airport tó á máa gbọ̀n wọ́n pé àwọn mad people ló dé yìí. Ìbá airport wa ni ìbáwọ̀ lálẹ́ airport. Ní tó bá wọn lálẹ́ ṣe sí airport, kò ní láti sàn kankan. Ní tó bá wọn lálẹ́ ṣe sí airport, a máa sùn síbẹ̀, a máa jí níbẹ̀. Èèyàn kankan lọ bí kankan mọ́ nìyẹn.
Kọ́kọ́ gbogbo sójà, gbogbo DSS, ṣùgbọ́n ní DSS ọkọ̀ wá sílé chief wá triple ìtọ́ máa kó wá bá wa ní airport. But what we are waiting for is we are waiting for miracles. Thank you very much. Have a very good evening. Ẹ jẹ́ kí èmi náà lọ prepare, máa gbọ́ Máyégún àníri jù báyìí lọ. Ó ti dọ̀là, but 6 months, we can plan it. Tẹ́ bá fẹ́ mú 6 months yẹn, but it's not be more than 6 months. Politicians are serious about 2023. You might not be serious about Yoruba nation, and politicians serious pa lórí 2023. Have a very good evening. Bye for now.
Àwọn àgbà náà sọ gbogbo ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá, ẹsẹ̀ tí ilé kò ìfẹ́ àti ìṣọ̀kan ló yẹ wá. Àìgbọ́ra ẹni yé kò yẹ láàrin wa. Ká sowọ́pọ̀ kó lè dá. One voice, ohùn kan, káfẹ́nu kò síbì kan torí ilẹ̀ wa. Tẹnu wa bá kò, ohun gbogbo máa dẹ̀rọ̀. Orílẹ̀-èdè Odùduwà ṣàlàfẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé. Ìṣọ̀kan ní àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀rọ̀. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣe ra wa lọ́kàn ọmọ Yorùbá. Gbogbo gómìnà gúúsù ìwọ̀ oòrùn, ó yá, ẹ dìde kíá, ẹ dìde. Ẹ dìde sọ̀rọ̀ ilẹ̀ Odùduwà. Ìfọwọ́sowọ́pọ̀ wọ̀nyí ṣàlàfẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ má fọwọ́ lẹ́rán, ẹjọ́ ẹ dìde. Àfojúsùn wa kó lè rọrùn. Ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹjọ́ ẹ dìde. Ìṣọ̀kan, ìṣọ̀kan lè mú wa délé lérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan, ohun kan lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ.
Ni. Àlàwà di mímúṣẹ. Oòduà nation tiwa ni o. Àlàwà di mímúṣẹ. Àlàwà di mímúṣẹ. Àlàwà di mímúṣẹ. Ṣòwò ẹ o. Odùduwà nation wù mí yéye o. Mi ò gbọ́. Odùduwà nation wù mí yéye o. Àní ṣòwò ẹ o. Odùduwà nation wù mí yéye o. Tó bá ti bọ́ sí tán kọ́. Èmi àdèmájó máa yọ. Èmi àdèmájó máa yọ. Èmi àdèmájó máa yọ. Àwọn ọmọdé sọ pé. Odùduwà nation wù mí yéye o. Àwọn àgbà náà sọ pé. Odùduwà nation wù mí yéye o. Gbogbo ọmọ Yorùbá. Odùduwà nation wù mí yéye o. Gbogbo ọmọ Yorùbá lókè òkun. Odùduwà nation wù mí yéye o. Wọ́n pariwo kárakára. Odùduwà nation wù mí yéye o. Wọ́n ń fẹ́ onú wọn. Odùduwà nation wù mí yéye o. Wọ́n ló dẹ̀ tún wà wọ́n yéye. Odùduwà nation wù mí yéye o. Tó bá bọ́ sí tán kọ́. Èmi àdèmájó máa yọ. Gbogbo ẹgbẹ́ Yorùbá pátápátá. Èmi àdèmájó máa yọ. Ìyá Oòduà. Ìyá Oòduà gbogbo UK, mo kí ẹ kí ẹ. Ìbà Gani.